Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, Ọjọ́bọ̀, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kò yẹ kí ìfẹ́ jẹ́ ìdènà ìpinnu Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Matthew orí 16 ẹsẹ̀ 23. Ṣùgbọ́n ó yí padà, ó sì wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi, ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run bí kò ṣe èyí tí í ṣe ti ènìyàn. Matthew orí 16 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 17, a ó kà á láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 31. Dáfídì sì wí fún àwọn ọkùnrin tí ó dúró ní ọ̀dọ̀ rẹ̀ pé, kí ni a ó ṣe fún ọkùnrin náà tí ó bá pa Fílístínì yìí, tí ó sì mú ẹ̀gàn náà kúrò ní ara Ísírẹ́lì? Ta ni aláìkọlà Fílístínì yìí ṣe tí yóò fi máa gan ogun Ọlọ́run alààyè? Àwọn ènìyàn náà sì dá a ní ohùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé, báyìí ni wọn ó ṣe fún ọkùnrin tí ó bá pa á. Eliabu ẹ̀gbọ́n rẹ̀ sì gbọ́ nígbà tí òun ń bá àwọn ọkùnrin náà sọ̀rọ̀. Eliabu sì bínú sí Dáfídì, ó sì wí pé, èé ti ṣe tí ìwọ fi sọ̀kalẹ̀ wá ìhín yìí? Ta ni ìwọ ha fi àgùntàn díẹ̀ nì lé lọ́wọ́ ní aginjù? Èmi mọ ìgbéraga rẹ àti búburú ọkàn rẹ, nítorí láti rí ogun ni ìwọ ṣe sọ̀kalẹ̀ wá. Dáfídì sì dáhùn wípé, kí ni mo ṣe nísinsìnyí? Kò ha ní ìdí bí? Òun sì yí padà kúrò lọ́dọ̀ rẹ̀ sí ẹlòmíràn, ó sì sọ bákan náà. Àwọn ènìyàn náà sì fi èsì fún un gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣáájú. Ẹsẹ̀ 31 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ tí Dáfídì sọ, wọ́n sì sọ gbogbo wọn ní ojú Sọ́ọ̀lù, òun sì ránṣẹ́ pè é. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè.
Ní oṣù kejìlá ọdún 2018, mo lọ sí ètò ìhìnrere ọlọ́dọọdún RCCG, Ìjọ Ìràpadà, tí a mọ̀ sí Ẹ Jẹ́ Kí A Lọ Pẹja, gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe. Àwọn òpópónà kò dára, ṣùgbọ́n mi ò jẹ́ kí ìdí yìí dá mi dúró nítorí ìrìnàjò lórí òpópónà tí kò dára ti mọ́ mi lára. Ṣùgbọ́n lọ́dún yẹn, òpópónà burú tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ní ọjọ́ kẹta ètò náà, gbogbo ara ló ń ro mí gidigidi, tí mo sì fi ọjọ́ Kérésìmesì sùn lórí ibùsùn. Nígbà tí àkókò láti padà sí ìlú Ìràpadà tó, ó ti rẹ̀ mí gan-an tó bẹ́ẹ̀ tí mi ò lè wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ padà. Nítorí náà wọ́n ṣe ètò pé kí ọkọ̀ òfurufú gbé mi. Nígbà tí ọkọ̀ òfurufú náà dé, èrò pọ̀ yí i ká tó fi ṣòro fún mi láti wọ inú rẹ̀. Àwọn ikọ̀ aláàbò mi ní láti ràn mí lọ́wọ́ láti wọlé, ṣùgbọ́n èrò náà di ọkọ̀ náà mú, wọ́n dí i lọ́wọ́ tó fi jẹ́ wípé kò lè fò. Wọ́n dì mọ́ ọn débi pé fèrèsé kan fọ́. Sí ògo Ọlọ́run, mo yege nínú ìṣẹ̀lẹ̀ náà, Mo sì padà sílé ní àlàáfíà. Nígbà mìíràn, àwọn ènìyàn tó fẹ́ràn wa lè rò pé wọ́n ti ń ṣe ohun tó dáa jù lọ fún wa, ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe lè ṣokùnfà jàǹbá ju ohun rere lọ. Àwọn ènìyàn tó péjọ yíká ọkọ̀ òfurufú náà, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lókè, kò ṣe èyí nítorí wọ́n fẹ́ pa mí lára. Wọ́n péjọ nítorí ìfẹ́ tí wọ́n ní sí mi, ṣùgbọ́n wọn ò mọ̀ pé ohun táwọn ń ṣe lè fa jàǹbá gidigidi. Nínú Bíbélì kíkà tòní, Eliabu ń gbìyànjú láti dáàbò bo Dáfídì gẹ́gẹ́ bí ó ṣe yẹ àti bí ó ṣe yẹ kí ẹ̀gbọ́n ṣe. Àbúrò rẹ̀ kò ní ẹ̀kọ́ nípa ogun kankan, síbẹ̀ ó pinnu láti kojú ògbóǹtarìgì jagunjagun. Bí ó bá jẹ́ pé ìwọ náà ló wà gẹ́gẹ́ bí Eliabu, wàá ṣe ohun gbogbo láti dènà Dáfídì kó má bàa kojú Gòláyàtì. Ṣùgbọ́n bí ó tilẹ̀ ní inú rere, ìgbésẹ̀ yìí lè dí Dáfídì lọ́wọ́ láti má ṣe àṣeyọrí nípa àyànmọ́ rẹ̀. Olùfẹ́, ó ṣe pàtàkì fún ọ láti mọ̀ nígbà tí ohun àwọn tí ó fẹ́ràn rẹ bá jẹ́ ìdènà sí mímú ìpinnu Ọlọ́run fún ayé rẹ ṣẹ. Nínú ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 23, Pétérù, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ sọ pé Jésù ni ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí í bú Olúwa rẹ̀ nítorí pé ó bẹ̀rẹ̀ sí í sọ nípa ikú rẹ̀ tí ó ń bọ̀ wá. Ó ní ìfẹ́ Jésù, ṣùgbọ́n ó fẹ́rẹ̀ẹ́ di òkúta ìdìgbòlù sí ìmúṣẹ ojúṣe Olúwa ní ayé. Mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti mọ ìgbà tí iṣẹ́ àti ìṣe àwọn tó yí ọ ká bá ń dènà ìfẹ́ rẹ̀ fún ayé rẹ. Kí Ọlọ́run fún ọ ní ìgboyà láti kọ ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn tó lè dí ọ lọ́nà láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí: Bàbá, ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́ láti mọ̀ nígbà tí àwọn olùfẹ́ mi kò bá kíyèsí ara nípa ìfẹ́ yín fún ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 24 títí dé orí 37. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.